Jẹ́ mọ̀ pé àwa ọmọ onílù a mọ̀ra wa dáadáa, tá a bá dẹ̀ pàdé ra wa ń ta, a máa ń kò sí kí a má sọ̀rọ̀ ara wọ̀ gbà kí ló ń ṣẹlẹ̀ kankan. Débi studio tí wọ́n ń lò.
Studio wọn lò?
Olùdarí Ọlátẹ́jú.
Ludari, ok.
Olùdarí gbàtọ́rọ̀ yẹn tó ń ṣẹlẹ̀, àtọ́ pé kí ló ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Mo ní anybody wá ọmọ àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o, wọn náà ṣe rìhásà, àwọn tó ń sọ báyìí báyìí. Mo ní ok, àwa ń pera wa, ẹni inú náà gbọ́, òun náà gbọ́, ìbí ló sọ̀rọ̀ yẹn ṣàti wá láàrin wa, ọwá dọ́dọ̀ ọ̀gá.
Ọ̀gá padà mọ̀ pé mọ̀.
Bẹ́ẹ̀ ni. Meanwhile, àwọn tí wọ́n ṣe rìhásà pẹ̀lú ẹ̀, àwọn náà ẹ̀wọ́ ti ń kọwọ́.
Àwọn tẹ́ ẹjọ́ mọ́ra yín street ni.
Ẹ̀hẹ́n, àwọn tó mọ̀ wọ́n pé sọ wọ́n sọ fún wọn pé ọ̀gá sọ wípé ẹ̀ tọ́ wà níwájú tí a fẹ́ lọ, pé bóun dẹ̀ ṣe ń wò wá yìí pé à ojú wa lè pé a lè lọ, màmá padà pé ṣé àwọn ṣẹ̀ máa débi wàá máa kó báǹdì míì jọ. Àwa tá a dẹ̀ wá ń bí o, because ọ̀gá ti sọ fún wa pé òun mọ nǹkan tẹ̀ ń dúró de, kóun tó fún yín ikú mọ́ọ̀sì àbọ̀sítọ̀.
Kí ni nǹkan tẹ́yìn dúró de?
Tọ́ ni.
Ok, gbogbo yín lẹ́yìn dúró de tọ́.
Kọ́tọ̀ sọ nìyẹn.
Kí lẹ́yìn iṣẹ́ yín dúró de tọ́ lóòótọ́?
Tabadi tọ́, àwọn máa lọ tọ́, but mo ti lọ́ mi ìdẹ̀ sá.
Níbo lẹ lọ?
UK.
Kí lẹ play fún wọn?
Gángan.
Gángan, ok, jọ lọ UK.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè dúró.
Mo ò lè dúró.
Ok.
Àjọ dé.
Ṣé anybody dúró ńgbà tẹ́yìn tẹ́jọ lọ?
Kò sí, gbogbo àwa ta lọ.
Gbogbo yín lẹ padà.
Because wọ́n ti believe pé bóyá àmọ́ sá.
Yíyàwó nìyẹn?
That is 2017.
17. Ok.
Bẹ́ẹ̀ ni, àwa àbá òbí àti ayé wa.
Lẹ́jọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Lọ gbé lọ, a dẹ̀ fi lọ, tá a fi dé náà di wákàtí ọ̀wọ̀ yìí, kò sẹ́ni tì.
Kò sẹ́ni tí báwo?
Wọn fún wa lówó kankan.
Wọn ò sanwó fún yín?
Bẹ́ẹ̀ ni.
Fún trip tẹ́ lọ?
Fún trip tá lọ.
Nǹkan tá a gbọ́ ni wípé tẹ́ bá lọ trip, ó ní iye dọ́là tẹ́ máa ń gbà.
A máa rí inú ìwé, ẹ mọ̀ pé ó máa ń ní tíyàn bá ń lọ sẹ́bàsì, wọ́n máa fún wọn láwọn ìwé kan tẹ́ máa wọ́n máa ti kọ gbogbo ẹ̀ sí pé bí rìhásá kí ni iye tó máa bá dé, ó wà nínú ẹ̀ tí bá tún lè máa rí bọ́tà àgbà wọn kan. Iṣẹ́ kejì tí a ṣe, church mọ́mí Esther láti play.
Esther Ajayi.
Bẹ́ẹ̀ ni, láti play. So ọmọ wọn ló wá fún wa ní $10, ó wá jẹ́ $1 $1. Òun ló jẹ́ káwa tàwa mẹ́ta fi mú owó yẹn délé.
$1 $1.
Bẹ́ẹ̀ ni.
Lẹ mú wálé.
Bẹ́ẹ̀ ni, 10 ló kọ́ fún ẹnì kọ̀ọ̀kan ní wa. Ọ̀rọ̀ ẹjẹ́ àdúgbò lọ́dọ̀ lọ.
Ojú yín ń pọ́n, ẹ gbọ́dọ̀ bara jẹ́, ẹ gbọ́dọ̀ sunkún o, ẹ gbọ́dọ̀ sunkún, ẹ sọ̀rọ̀, ọkùnrin ní.
Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé nínú oríire ni fún ọkùnrin tó bá ń play níbi kan, tó bá gbọ́ pé wọ́n ń fẹ́ níbi tó tún ga ju ibi tó wà lọ, tí àwọn tó bá súnmọ́ ẹ wọ́n á bẹ yọ̀ pé yes, ìwọ náà dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé yes, ibi tó ń lọ. Àmọ́ téèyàn bá wọ ọbẹ̀ tán, ah, rabaraba yìí wà lára mi di wákàtí tí mo yìí ń náwó lé lórí. Kò sí ìgbà tí ó fi jẹ́ pé ìgbà tí disband ṣẹlẹ̀, èmi mo kọ́ sọ wípé mi ò padà síbẹ̀ mọ́. Ẹ̀mọ̀ èèyàn máa ń ní kankan tó máa wò pé ah, tó bá dẹ́ ẹ dúró níbi iṣẹ́ àwọn pa, níbo ni kò ti bẹ̀rẹ̀, kí ló fẹ́ ti ṣe kíní kan. Kò sí, kò sí. À ń parọ́ mọ́ ara wa láti lè jẹun ni.
Nínú band?
Nínú band.
How?
Ẹ ṣe, tá a bá ń play lórí stage sí, báwọn ṣe ń play kóńgà, tá à ń gbọ́ nǹkan tá à ń play, tá à ń ṣe everything, tọ́gà bá dé, tó bá bí mi, tó bá ṣe ẹni tó ní àyà tó lè sọ̀rọ̀, tó bá ǹjẹ́ o gbọ́ nǹkan tí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ń play, wọn bó onítọ̀hún dá kó sọ pé òun gbọ́ àbó ṣiṣẹ́, wọn bí onítọ̀hún dá kó sọ.
Bí fún bẹ́ẹ̀ tí ẹ gbọ́.
À ń gbọ́, ta ló fẹ́ sọ? Àwa kan ta kan sàn díẹ̀ náà la máa sọ pé, but a máa rí, a máa fi play tán la fi máa wọ̀ pé ṣé wọ́n bí pé wọ́n jẹ́ kíní ni níbẹ̀. Tá a bá ṣe sound check nígbà míì, kò sẹ́ni tó fẹ́ sọ fọ́gà pé àyè sound check. Tá a bá ní àṣe àṣe náà ni. Tá.
Bá tó wá dórí stage, àwa ń play, ọ̀pọ̀ àwọn èèyàn máa ń believe pé drama tá à ń ṣe, drama là ń ṣe. Tàbá tọ́gà bá pè yín, tẹ́ bá lọ bọ́gà, tó bá sọ nǹkan sí yín létí, ẹ̀rín akọ là ń rìn tá a fi yí padà.
Kí náà máa ń sọ sí yín? Kí náà máa ń sọ?
Sáà, ah, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ọmọkùnrin tí ò bá dúró dáadáa, ó lè délé pokùnso. Èyí tí ó ṣẹlẹ̀ láti kó tó di pé wọ́n disband, Ìbàdàn náà láti play. Kó tó tó gbà yẹn, a play show concert kan fáwọn báǹkì kan ní Abbot Point láti play. Wọ́n wá ní ká kọ Massive God. Míwàá ọ̀gá tí ń kọrin lọ, wọ́n ti ń kọrin lọ. Èmi àti ìbọ̀dá náà jìn pẹ̀lẹ́ ní kẹta wa. Àwa ìlú dẹ̀ ló bẹ̀rẹ̀, àwa fi lù play intro orin yẹn wọlé, wọ́n dé kan wọ́n wá pàtẹ́wọ́, bàṣẹ break gbà, ọ̀gá kọ̀ pè mí kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ọ̀gá kọ̀ pè mí pé kúnlẹ̀ síbẹ̀ yẹn, káwọ́ sókè lórí nǹkan tí mo ṣe yẹn ni o.
Pé ẹ fi ìlú bẹ̀rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, but àwọn èèyàn rò bí a drama ni, kò ń ṣe drama. Àtàwọn àtàwọn bẹ́ẹ̀ ń fi ẹ̀rín gbé àfi drama gbé kí wọ́n á sọ pé ìwọ kọ́ ni Sunny, èmi ni Sunny.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi.
Ṣé nǹkan tí ẹ ṣe yẹn, wọn like ẹ ni?
Ah, tó bá yẹ pé mo rí Bible àbí Quran, n bá gbé dání.
Kí lẹ máa fi ṣe?
Má fi búra ni.
Ẹ lọ gbé báìbù wá, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wo program yìí sìn, ìgbàgbọ́ wọn ni wípé ẹ̀yin tẹ́ wá síbí lé ní ọlọ́tẹ̀ nìyí, torí pé ẹ̀ṣọ̀tẹ̀ náà ṣe lé yín, torí pé ẹ̀mọ owó fi pamọ́ náà ṣe lé yín. Moderator lèmi, mo kàn create platform fún yín láti sọ̀rọ̀ ni, but ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi ń sunkún, ó ṣeé ṣe kí King Sunny Adé fúnra wọn, ó ṣeé ṣe káwọn náà dẹ́ pè mí o pé àwọn ní side tí wọ́n táwọn fẹ́ sọ, wọ́n dẹ̀ lè má pè kí wọ́n wò pé ètò yìí kéré jù fáwọn láti, ṣùgbọ́n èèyàn ò ní kẹ́ ẹ má sọ tiyín, ṣùgbọ́n wọ́n á gbé Bible wá, ẹ sì fi búra wípé ẹ parọ́ mọ́ wọn.
Bẹ́ẹ̀, nítorí kò sí ìkọ̀kan tó wà níbẹ̀ tí àwọn kọ̀ọ̀kan ò mọ̀. Lóòótọ́, bóyá tẹ́rọ̀ ìbá wa padà jáde o, èèyàn náà lọ máa ń lò fún yàn o, ìyẹn ń ṣẹlẹ̀ dáadáa, but á padà kẹsùn ẹ̀. Mo sọ nǹkan lẹ́ẹ̀kan yìí pé a máa ń fi irọ́ ń wá ìdùnnú fúnra wa ni, a máa ń parọ́ mọ́ra wa. Níbi ọ̀rọ̀ aṣọ táwọn wọ̀ lórí stage, ìgbà tí mo join báyìí, owó tí yẹ kí a pín lọ́dọ̀ tiwa la ti ń yọwọ́ uniform.
Ẹ̀yin lè máa ń dá uniform bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, tó bá ti yọ owó, tó ti yọ everything, owó tó pín sílẹ̀ fún wa, nínú ẹ̀ láti máa ra uniform. Débi bọ́ọ̀sì tá à ń lò tẹ́yìn tá à ń gbé yẹn, ìgbà tí ọmọ wọn dé, Dayọ̀ dé, kò lè má rí bẹ́ẹ̀, wọ́n bọ̀gá sọ̀rọ̀. That's ibi tí òpíò náà ti ń kọ́ mi náà nìyẹn. Àwọn bọ̀gá sọ̀rọ̀, ok, tá a bá ti pa ó tán, nínú owó lọ́ ti ń yọ expenses, ayọ̀ ìdajì, àwọn náà yọ ìdajì. Bọ̀ pé bóyá owó kan wà special pé wọ́n ń fún wa o, bọ̀ mo lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi fi gbogbo ọwọ́ jẹun tán. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iye tá a bá pa tó bá jẹ́ tó wa náà lẹ́nu kálukú àmọ́ gbà. Táìmù kan mi mọ yí ẹ̀ gbàtà sí rédíò.
Rédíò?
Rédíò ti Ondo.
Ẹ máa sí.
Ẹ máa sí. Ah, ó dùn mí pa àwọn kọ̀ọ̀kan sí ìgbà inú wa. A play ní bí Èkìtì láti play, mi mọ apá 35,000. Èkìtì.
35,000.
Ìpótì ní Ìpótì.
Bẹ́ẹ̀ ni, 35,000 lápá. Ọ̀gá jẹ́ nìkan tó jẹ́ pé ẹni owó tẹ́ bá pa, wọ́n máa gbà wò títí wọn. Ẹ mọ̀ pé àgbẹ̀mọ̀ owó tí a pa lójú agbo nìyẹn. Oníkàlùkù ṣùgbọ́n bóyá mi ìmọ̀ tó bọ́ sí wa lọ́wọ́ aṣàpín owó yẹn. Oníkàlùkù àwa wà ní Ondo. Ọjọ́ kejì, ọjọ́ kẹta ẹ̀ náà ni wọ́n máa ṣe Sunday. Ókè, ọjọ́ kejì àbí Monday ṣá ló bọ́ sí tó fẹ́ ṣí rédíò yẹn. A lò ọ̀sẹ̀ kan lóńdó láì jẹ láì mu.
Mi ò gbọ́.
A lò ọ̀sẹ̀ kan lóńdó láì jẹ láì mu. Tẹ̀sán pé àwa kan wá kóra wa wá lọ church. Àárín kiri ni o. Àwa ríbi tó ti ń ṣe àjọ̀dún, tó ti ń ṣe àjọ̀dún, àwa lọ bẹ̀, àwa mọ̀sán ní àwa máa nígbà torí ebi ń pa èèyàn.
Ṣó tẹ lọ last, 35,000 lẹ pa?
Bẹ́ẹ̀ ni.
So ẹ Ká sọ pé èrò owó pín. So ọ̀sẹ̀ kan kò síṣẹ́ kankan.
A wà lóńdó ẹ, weekend náà la máa ṣí rédíò.
Ń bọ̀lẹ̀ sùn?
A lè lọ hòtẹ́ẹ̀lì lásán.
Wọ́n fún yín lọ́tẹ̀l?
Àwa náà là ń sanwó hòtẹ́ẹ̀lì.
Ah.
Hòtẹ́ẹ̀lì tàbá títí tí wọ́n fi tó fi disband wa, àwa là ń sanwó hòtẹ́ẹ̀lì.
Nínú owó tẹ́ bá pa àbí?
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́
Ìgbà tí Mr D dé.
Ẹ̀mí ò gbọ́. Tó bá jẹ́ ṣé àti
Ìgbà tí Mr D dé ni o, ìgbà tí Mr Dayo dé ni o, ló di pé à ń yọ o. Tẹ́lẹ̀, owó tí àwa boys bá máa pín láti sanwó tí owó tẹ̀ wà.
Ní show tẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ ni, pé àwọn ti pín owó sí méjì nsìn, ọ̀gá ti kó tiwọn, èyí tí àwa 22 èèyàn máa pín, inú ẹ̀ láti máa yọ owó tẹ̀ wá àtowó uniform nígbà yẹn.
So ọ̀sẹ̀ kan kò sí nǹkan kan.
Kò sí, àwa lóńdó because wọ́n ń ṣe program. Ọ̀gá ọ̀dẹ̀ rí anybody wá pé kí ní àṣàǹjà mọ́, àfi lọ sí church yẹn. Church yẹn ló ti fún wa ní mọ́ínmọ́ín. Àwọn bọ̀dá máa kọ̀ sí àwọn kọ̀ọ̀kan náà, àwọn tó yìí wà nígbà yẹn náà nígbà yẹn, mọ́ínmọ́ín yẹn ni mọ́ínmọ́ín yẹn la pín jẹ mọ́ra wa lọ́wọ́. A lu ọ̀sẹ̀ kan ká tó padà sí kòǹgbà yẹn, but ó máa da, ó máa da, ó máa da náà ni.
Ṣé mọ́ínmọ́ín yẹn lè wá jẹ throughout one week ni?
Ah, oníkálukú forí jà káàkiri ni kó tó di pé ọ̀gá ṣẹ̀ wá ní, "Ah, ok, ẹgbà." Ìgbà kan a máa ń play concert. Tá bá play concert ọmọ ẹ̀ kò sówó. Ìgbà tó di pé a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀gá fẹ́ àtàkà pé adé àwọn máa bá òun nínú room, ṣé wọ́n náwó ni? Wọ́n náwó náà, sọ pé oníkálukú máa lọ sílé. Bí àǹgbà tí ó ti di pé, ah, tó bá ti sọ̀rọ̀ concert, because ọ̀rọ̀ tí ń débi tó yẹ pé tó bá ti sí owó, tó ti di pé àwa kan ti máa bẹ̀rẹ̀ sí ní yọra.
Ẹni fẹ́ lọ àbí?
pé Ah, a ti mọ̀ pé
Bó ṣe àwọn tó pè yín sí concert náà, ẹni tó bá mọ̀ ọ́nù yóò yẹ kẹ́ lọ bá wọn pé à.
Ah.
Ah, níbo láti fẹ́ rí wọn?
Kò sólúwẹ̀.
A ṣe sọ ní àdìnà àkọlà ń
Kò sólúwa ẹ̀.
Ẹ nǹkan tèmi sọ ni pé
Ó ti o. Ó ti o.
at least in a way ó yẹ kẹ́ lè communicate wọn pé kọ́ máa fún bàbá ló ẹ̀pọ̀ fẹ́ ni bàbá ń ṣerú eré bẹ́ẹ̀.
Ah, irọ́. Ah, wọ́n sọ bẹ́ẹ̀. Ó ní kan náà tá a ṣe lẹ́yìn church kan tá a play ní Èkó ńgbà kan. Ibẹ̀ lọ́ba tẹ̀ ti fìgò fọ́ wa lórí ní Olúwọlé. A ti máa ń lọ church, wọn á ní, "Ah, iṣẹ́ Ọlọ́run la wá ṣe." Wọn ṣẹ́ni tí wọn woman yẹn kọ̀ jáde ni woman yẹn ní pé, "Ah, ṣé mo sọ fún yín pé màá gbé King Sunny Adé débi ẹni kìíní kan ká tó lè gbé wọn débi ẹ, blank check la gbélé fún wọn ẹ tó fi kọ gbogbo àwọn àwùjọ wa pé, ah, ebi iṣẹ́ Olúwa ní." Àti bẹ̀rẹ̀ làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ibi, ah, so tá a bá lọ play ní Redeem, àmọ́ àti náà àwọn táwọn àti pa ẹjọ́ o, àwa bá ń bọ̀ sí o. Sorry, àwọn Redeem wọn ṣe máa Àìmọye.
Àmọ́ surprise. Surprise.
Wọ́n tá a bá pa la máa pín débi uniform. So lórí ọ̀rọ̀ pé bóyá ìdùnnú kan wà nínú band tí mo lò 10 years ń bẹ̀, ah, Ọlọ́run ni. A máa ń fúnra ra wa, ń wá fúnra ra wa ni. Kéèyàn ní òun débi iṣẹ́ pé, ah, ok, iṣẹ́ ni o, a fẹ́ play o, jìnnìjìnnì máa mọ́ wípé rẹ̀ pé àmọ́ nǹkan tó lè
Ìgbà tá a bá ṣe tán lọkùn olúkálukú máa balẹ̀, a máa sàmì àgbélébùú
Àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀.
Pàṣọ.
Pé Ọlọ́run bá ṣe, mo dúpẹ́ tòní o.
Bẹ́ẹ̀ni. Àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀, kí ló fẹ́ lù? Mo fẹ́ sọ pé bí àgbà tí ta stop yìí, mo fẹ́ sọ pé bí bàbá mi àti ìyá mi máa ráyè sùn lọ́rùn. Ah, àwọn èpè máa ń sọ gbàdúrà ṣá.
Èpè.
Ah.
Ta ló ń gbé yín ṣépè?
Kábíyèsí náà ni. Mi lè káyé ìgbà tó mi ti bọ́ lójú mi lórí stage.
Bọ́ ẹ̀rín náà máa ń rìn sí yín náà.
Òun náà ni mo sọ lẹ́ẹ̀kan.
Ẹ dẹ̀ ṣọ́ pé
Òun ni mo sọ fún yín tó ó dùn yín pé ẹ̀rí báìbù gbé wá.
Ṣé ẹ rí báìbù lẹ́kejì tẹ́yìn ò bá tiẹ̀ ká báìbù ń bí ẹ wá báìbù lọ lẹ́kejì náà.
Ẹni tó bá sọ wípé àwọn pé tá a bá play tán, àwa lọ bá wọn ló tẹ.
Part two nìyẹn, apá kejì.
Kó jẹ́ 8 o'clock lábẹ́ ẹ̀rọ ọ̀rọ̀, a máa sọ ọ̀rọ̀ yẹn di 8 níjọ́ kejì ni. Ọ̀rọ̀ tó ní lè sẹ́mọ wọn ní àwọn kan ló máa ń nàyàn tó ní lè gbọ́wọ́ sókè.
8 alẹ́ sí 8 àárọ̀ jọ.
Bẹ́ẹ̀ ni, a sọ àwọn ọ̀rọ̀ tó yẹ pé tó bá délé wọ́n wá àwọn ẹ̀ ẹ̀ máa ń pè àwọn ọmọ mi. Ọlọ́run ní pé màá bá star play, mi ì plan pé màá bá star play. Pé mo kọ́ printing ni mo kọ́.
Ẹ plan ẹ. Printing lẹ kọ́?
Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ mọ́ṣẹ́ dáadáa.
Pé tẹ wá stop ẹ.
Torí pé iṣẹ́ ìlú ni bàbá mi dùn, bàbá mi pẹ́ láwọn tó play fún Regali Mukaiba. So Ọlọ́run sọ pé èmi náà máa fi yẹn náà lù.
Tí màá fi tẹ̀lé wọn.
Kálẹ̀ play fún kẹ́ tó join King Sunny Adé?
Ah, mo play fún ọ̀pọ̀ olórin dáadáa. Mo play fún Àtòríṣe, mo play fún Jimmy Akins. Àwọn tí mo play fún pọ̀. But ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ mí mọ́ṣẹ́ ìlú tó yẹ pé mo yìí ń ṣe printing mọ́ tìgbà tí mo dọ́dọ̀ wọn ló ń clash. Mo ṣe fi.
So ẹ ṣe printing mọ̀ báyìí?
Mo ṣe printing.
Kí ta wá lè ń play fún sí?
Báyìí mi ti play for anybody, but àwọn nǹkan tí mo ní tèmi náà kójọ ni mo rán manage tí mo fi ń àtìyàwó àtọmọ.
Ẹ dẹ̀ lè padà sí the printing yẹn?
Ah, printing ti da ká má sọ nǹkan ẹ̀mí mọ́ sí, ó ti dáyé digital báyìí. Ayé ìgbà yẹn, code manual something ni. So ìmọ̀ kéèyàn tó ní òun tún padà báyìí sí and owó tó máa fi.
So téèyàn bá fẹ́ bá artist tó popular play, ó máa gba gbogbo.
Ó máa gba nǹkan, ó máa gba ògbóṣẹ́ tó bá ní pé Ọlọ́run fún ẹ ní àwọn ìyàwó tó dáa gan ni àti àwọn family gan, because time tí ń wà, ẹyọ kan ni mo ní o.
Ìyàwó mélòó lẹ́yìn? Bàtẹ́ ní àwọn ìyàwó tó dáa, kó wọ́n ẹ̀kẹ́ bẹ́ẹ̀ lẹ̀ náwó sí.
No, ẹyọ kan ṣo, mi iná mi méjì o, mi wá fọ̀nà ẹyọ kan ni, ẹyọ kan ni. So ọ̀rọ̀ tí mò ń sọ lọ níjọ́ tí wọ́n wá sọ̀rọ̀ fọ́gà pé à ń gbọ́ báyìí báyìí pé báyìí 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 báyìí, àwọn tó lọ kawó, ó ní wọ́n kọ́kọ́ gbọ̀ngbà tó yá, àwọn làwọn ní báǹdì, àwọn lè ṣe nǹkan tó bá ń wọn àwọn gbogbo àti tó rẹ̀ relent. Ẹ lè rí wa pé bóyá à ń ṣe rehearsal pẹ̀lú ọ̀gá. Gbogbo àwọn iṣẹ́ tí gbogbo wa fi wà ń bẹ̀ ọ́, à ṣe rehearsal pẹ̀lú ọ̀gá o.
Ẹ kì í ṣe rehearsal?
Àwa fúnra máa ń ṣe rehearsal fúnra wa ni.
Fúnra yín?
Bẹ́ẹ̀ ni.
Wọn kì í wá join ní fún.
Àwa fúnra wa gbà mí tó lè jẹnu mọ́tò ló ti máa wá, tábà dòtẹ́ àpèrà wa, àwọn olórin, àwọn dáàdì wọn á wá láti Ìbàdàn, àwọn aṣáájúgúnlẹ̀ ibi tá a máa ń dé sí, àṣe rehearsal ń bẹ̀. A ti ṣe rehearsal láì mọye ìgbà tá a ti fún wọn rehearsal tá a gan mọ̀ wípé ó máa ń dá jáde láàrin wa pé a lè ẹ̀ lè parí lẹ́yìn olórin náà, kí lè fẹ́ kọ. Ìgbà kan a ṣe ẹ̀mọ̀ ẹni kọ́ńtẹ́nì nìkan ẹ̀rí ọkàn àbí kankan, ọ̀gá bí àwọn olómi lẹ́jọ́ yẹn pé ṣé ìgbà tí wọ́n gbọ́ record yẹn ṣọ́pìlì omi lè sí?
Ìmìlẹ̀ wà ń bẹ̀.
Olóòtú wọ́n wá sàwọ̀rọ̀ kan pé gidi kan ni ẹ fẹ́ pàṣẹ oníṣẹ́ jẹ́ Ọlọ́run àṣẹ gidi kan. Ah, bẹ̀rẹ̀ ìbòdì wa ti wò pé kò sọ̀rọ̀ rehearsal because tí onílù ní mí, tá a bá fẹ́ kọrin kan, tá a bá ní àṣàmọ́ náà mọ́, ọ̀gá máa ní ẹ̀yà kọrin. Báwo lèmi ṣe fẹ́ kọrin? Ṣèbí lù tí ó wà ń bẹ̀ lèmi máa try láti mọ̀. Nígbà tó bá sọ pé nǹkan báyìí báyìí ló bẹ̀rẹ̀, ó lè ẹ̀ lè sọ fọ́gà pé nǹkan tó bẹ̀rẹ̀ rẹ̀, kọ́gà sọ fún yín, kọ́ sọ fún yín pé bẹ́ẹ̀ ni. Láìláì, ọmọ ní kò ń ṣe nǹkan tó bẹ̀rẹ̀ ni. Ta ló dẹ̀ ta ló bí da láti sọ pé bẹ́ẹ̀ kọ́? Kò sí ẹni tọ̀hún.
Now, ìgbà tí ẹ gbọ́ pé àwọn band mi ti wọ́n ti ń wà, kí ni ẹ̀yin ṣe meeting láàrin ara yín, ẹ̀yin tẹ́ jẹ́ present band?
Gbogbo apáráwátá la mọ̀. Captain dẹ̀ wà láàrin wa.
Ọ̀gá náà bí wà pé ṣá gbọ́.
Sá?
Ọ̀gá bí wà.
Bí wà.
Pé kí ṣe gbọ́.
Bẹ́ẹ̀ ni, Mr Adéyẹmí náà wà ń bẹ́ẹ̀ gbà yẹn. Mr Adéyẹmí ló pe.
Fẹ́mi Adéyẹmí.
Bẹ́ẹ̀ ni, àwọn ló pe Òpíò.
Tí wọ́n bí.
Àwọn bí Òpíò gbọ́ngbọ́n báyìí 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 báyìí, Òpíò ló wà lọ sọ fọ́gà.
Ọ̀gá ló wá pè wá.
Ọ̀gá fi wá pé everybody dey deny mi à gbọ́ nǹkan báyìí, but captain lè sọ nǹkan nípa ti Mr Adéyẹmí pé àti dáàdì pé èyí ni kẹ́ múra síṣẹ́ yín.
Tẹ́ bá ṣiṣẹ́ yín dáadáa.
Adé ń continue ṣiṣẹ́ wa.
Ọ̀gá náà dẹ̀ sọ̀rọ̀, ó ní ẹ ṣáà ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ò ní lẹ́nì kankan, ẹ̀yin tẹ̀ wá ń bẹ gan ẹ̀ tí mọ̀ sáà tó wá ń bọ̀ ló máa mọ̀, ẹ ṣe dáadáa, ẹ ṣáà ṣe kó dáa tán. Tí wọ́n bá pe abáníṣò nìbàdàn lẹ́nì, àtọ̀là láti máa dé, even kó jẹ́kọ̀ọ́ ó kárọ̀ láti lọ́ máa ṣe handshake, kọ́gọ̀ má bàa bínú, kọ́gọ̀ má bàa bínú, kọ́gọ̀ má bàa bínú. At the end of the day, ọ̀gá máa padà bínú ni. Gbogbo ẹnjìníà Èkó láti lò tán o, kò sí ẹnjìníà kan tó dáa lọ́dọ̀ wa.
2024, engineer tí a lò ní 2024, they are more than eight.
Ẹnjìníà tó bá ní ìbẹ̀rù Ọlọ́run ló máa ń kọ́kọ́ ń wò wá pé à jẹ́ ń súnmọ́ àwọn ẹni yìí, because njọ́ tí ẹnjìníà bá ti dé, kó tẹ̀ tó yọjú sí wa rárá, lọ̀gá ti tún àjẹ́ kankan níwájú ẹnjìníà yẹn. Tó bá sọ pé fún ẹni ó máa sọ̀rọ̀ pé ẹ fi kíní kan náà.
Pangolo pangolo sunkún lọ Sẹ̀sán. Ẹnjìníà Sẹ̀sán.
Torí pé
Pangolo lórúkọ ẹ̀ àbí?
Pangolo lálẹ́ àṣẹ ẹ̀ tí wọ́n tó sanra.
Tó sanra, tó
Ẹnjìníà bọ̀dá Sẹ̀sán.
ó ṣe bí dread báyìí.
Ó sunkún lọ ni.
Ó sunkún lọ ní, ó ní à O mọ̀ pé báyìí ni o mọ̀ pé ní Dàrí Èkìtì pé àwọn dẹ̀ sọ pé yín báńdì ò dá, kíní kan ò dá. Ẹnjìníà ni ọ̀gá ló mú wá fúnra rẹ̀, ó sá lọ ni.